Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe olórí ẹ̀ṣọ́ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Gbàjàbíàmílà, ló ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ara jìn fún ìdàgbàsókè ẹ̀ka ètò ìlera. Àjọ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ ECOWAS ni wọ́n ti tako ọ̀rọ̀ ìkọlù àwọn Kìrìsìtẹ́nì nìkan ní ilẹ̀ adúláwọ̀. Àwọn àgbẹ̀ ni wọ́n ti pè fún àwọn ẹ̀ṣọ́ ààbò láti ṣe ààbò fún wọn láti lè ké èrè oko pẹ̀lú àlàáfíà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn ni ó ti sọ di mímọ̀ wípé wọn kò gbọ́dọ̀ fi ẹni tí ń ṣe Donald Trump ṣeré, wọ́n gbọ́dọ̀ máa ṣọ́ra fún ni. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà náà ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n jẹ́ afurasí tí wọ́n ṣe ìkọlù sí ilé ìjọsìn ní ìlú Ọ̀wọ̀ ni wọ́n sì ń kojú ẹ̀sùn lọ́wọ́lọ́wọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Agu, ni wọ́n ti sọ di mímọ̀ pé kò ní sí ní ìkàlẹ̀ fún ìdíje AFCON. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, ló ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sì ń fi ara jìn fún àtúnṣe lẹ́ka ti ètò ọ̀rọ̀ ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe ìlérí rẹ̀ pé yóò ti máa wáyé ní káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ ní ọjọ́ Ìṣẹ́gun àná lásìkò tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìṣàkóso ti ẹgbẹ́ àwọn olùtọ́jú aláìsàn àti àwọn agbẹ̀bí ní ọ́fíìsì rẹ̀ tó wà ní ìlú Àbújá. Níbi àbẹ̀wò náà ni ó ti sọ di mímọ̀ fún àwọn ẹni wọ̀nyí wípé ṣáájú wọn kú oríire gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa gba àlejò ìpàdé gbogbogbò kan, èyí tí ó jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀ ní ọjọ́ 20, ọjọ́ 24 oṣù kẹrin ọdún 2026. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí jẹ́ ìgbà àkọ́kọ́ tó orílẹ̀-èdè Nàìjíríà yóò máa gba irúfẹ́ àlejò ìpàdé náà. Gbàjàbíàmílà ló wá fi àkókò náà sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sì fi ara jìn fún àwọn àtúnṣe tí ó lọ́rùn lẹ́ka ti ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló mẹ́nuba gbogbo àwọn àṣeyọrí tó fi mọ́ àwọn àtúnṣe sí ẹ̀ka ètò ìlera alábọ́dé àti àwọn ètò adójútòfò èyí tí wọ́n ti fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní mílíọ̀nù. Bákan náà bí wọ́n ṣe ń bu omi rin ètò ìbádòwòpọ̀ ní ẹ̀ka ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbàjàbíàmílà sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun lè fi sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ara jìn fún ètò ìlera. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ yìí látàrí bí wọ́n ṣe ṣe àbẹ̀wò sí ọ́fíìsì rẹ̀, tó sì kí wọn kú oríire fún gbígba àlejò ìpàdé náà, tí ó sì sọ di mímọ̀ pé gbogbo ọ̀nà tí àwọn lè fi ṣe àtìlẹ́yìn fún ìpàdé náà ni àwọn yóò ṣe fún wọn. Àjọ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ ECOWAS ni wọ́n ti tako ọ̀rọ̀ ìkọlù sí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé irú ọ̀rọ̀ báyìí ni ó lè dá ìbẹ̀rùbojo àti ogun sílẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Àjọ ECOWAS ni wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde tí ó wáyé ní àná, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ni àwọn lè fi sọrí àìsí ètò ààbò tó múnádóko ní àwọn apá ibìkan ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí níṣe ni wọ́n ń kọlu àwọn ará ìlú tí kò sì ní ti ẹ̀sìn àbí ti àwọn nǹkan kan ṣe. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ ní pé ó ti pẹ́ tí àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n jẹ́ agbésùmọ̀mí tí wọ́n ti ń da omi àlàáfíà ìlú rú, tí wọ́n sì fi ọjọ́ orí àbí ẹ̀sìn ṣe ní ilẹ̀ adúláwọ̀. Àjọ ECOWAS wá ké sí àwọn àjọ United Nations àti gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn láti dìde ní ìṣọ̀kan gbógun ti irúfẹ́ àwọn ará bíyìí. Bákan náà ni wọ́n bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí ààrẹ Donald Trump sọ nípa ti wípé wọ́n kọlu àwọn Kìrìsìtẹ́nì nìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ ECOWAS wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ àti pé àwọn ará bíyìí wọn kò fi ti ẹ̀sìn ṣe o láti máa fi kọlu àwọn ará ìlú. Lákòótán, wọ́n ké sí gbogbo àwọn orílẹ̀-èdè tó kù láti dìde ní ìṣọ̀kan gbógun ti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè àgbáńláyé. Àgbáríjọ àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Zamfara, Sokoto ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti pè fún àwọn ẹ̀ṣọ́ ààbò tó pọ̀ sí i láti ṣe ààbò fún wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ máa ké èrè oko wọn lásìkò yìí. Wọ́n sọ eléyìí di mímọ̀ láti lè rí ààbò tó dájú gbà láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ ìkọlù àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí àwọn àgbẹ̀ náà ṣe ti bá àwọn àjọ akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Gusau ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ti ń gba àwọn owó èlé kan lọ́wọ́ àwọn ará àdúgbò tí wọn kò tíì lajú dáadáa, tí wọ́n sì ń dàbàrú àwọn ìgbìyànjú wọn láti lọ ké èrè oko wọn. Ẹni tí ó jẹ́ Ṣákín agbègbè náà, Alhaji Kabir Ibrahim, rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ojúṣe wọn nípa fífi àwọn ẹ̀ṣọ́ aláàbò ránṣẹ́ sí àwọn lásìkò tó le yìí, nítorí àwọn àgbẹ̀ ni wọ́n ti fẹ́ lọ kéré oko wọn, ṣùgbọ́n àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ń béèrè àwọn owó kan. Ó sọ débi wípé àwọn apá bí èrè oko wọn ni wọ́n ti yọ̀ǹda fún àwọn agbésùmọ̀mí yìí kí wọ́n lè jẹ́ kí àwọn èèyàn ṣe bó ṣe wù àwọn nípa ti èrè oko àwọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn àgbẹ̀ yìí ni wọ́n ti ń fi ìbẹ̀rùbojo gbé láti lọ kéré oko, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ di mímọ̀ láàárín ara wọn wípé àwọn afurasí agbésùmọ̀mí yìí ni wọn kò kí ń fún àwọn láàyè láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ló ti fi ọjọ́ Ìṣẹ́gun ní àná ní ìlú Èkó rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣọ́ra fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, lórí ọ̀rọ̀ èyí tí ó ṣe sọ láìpẹ́ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé ó yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti mọ̀ lásìkò yìí wípé àwọn gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan kí wọ́n sì ṣe ìlanilóye fún ààrẹ Donald Trump nípa ọ̀rọ̀ tí ó ń sọ, kí wọ́n sì má gbógun ti ẹni yìí. Ọ̀ṣọ́bà, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ ìwé kan èyí tí ọ̀gbẹ́ni Yakubu Muhammed, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀ròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣe àgbékalẹ̀ rẹ̀. Ààrẹ gómìnà àná Ọ̀ṣọ́bà sọ di mímọ̀ wípé ààrẹ Donald Trump ni ó jẹ́ pé àwọn kankan kò yé, ó sì tọ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kó mọ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ó yẹ kí àwọn aráabí máa gbógun ti ààrẹ Donald Trump, ó yẹ kí wọ́n gbógun ti ìwà ìgbésùmọ̀mí, kí wọ́n sì là á lóye nípa àwọn ẹ̀sìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé orílẹ̀-èdè kan kò láǹfààní láti máa dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè èyíkéyìí lórílẹ̀-èdè àgbáńláyé. Torí náà, òun fẹ́ rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti wà ní ìṣọ̀kan kí wọ́n sì wà lẹ́yìn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àtìlẹ́yìn. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ògbóǹtarìgì agbésùmọ̀mí tí wọ́n ti fi ọwọ́ òfin gbé tí wọ́n ń kojú ẹ̀sùn lọ́wọ́lọ́wọ́ ní ìgbìyànjú sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí wọn láti rí pé wọ́n fi imú wọn kàtà òfin, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde wípé àwọn márùn-ún tí wọ́n ti rí ọwọ́ tó ṣáájú wípé wọ́n lọ́wọ́ sí ìkọlù tó wáyé nínú oṣù kẹfà ọdún 2022 sí ìjọ St. Francis Catholic Church tó wà ní ìlú Ọ̀wọ̀, níbi tí wọ́n ti pa àwọn ènìyàn 40. Wọ́n ní àwọn afurasí yìí ni wọ́n sì ń kojú ẹ̀sùn lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n yóò sì ṣe bẹ́ẹ̀ dájọ́ wọn láìpẹ́. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn afurasí agbésùmọ̀mí tí wọ́n lọ́wọ́ sí bí ìkọlù ti Yelewata ní ìpínlẹ̀ Benue ni àwọn náà ti wà lẹ́nu fífi ojú winá ìjọba, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí gbogbogbò fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS Tósìn Àjàyí ṣe ti sọ di mímọ̀ wípé gbogbo wọn pátápátá ni wọ́n ti ń kojú àwọn ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì wà nídìí ọ̀rọ̀ yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti sún gbogbo ìdájọ́ sí ọjọ́ 19 oṣù kọkànlá ọdún tí a wà yìí fún àwọn ògbóǹtarìgì agbésùmọ̀mí méjì èyí tí wọ́n ti kọ́kọ́ rí ọwọ́ tó. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé pé ọ̀pọ̀ àwọn agbésùmọ̀mí irúfẹ́ àwọn aráabí yìí ni wọ́n ti dájọ́ wọn láti ọdún tí ó kọjá tí wọn kò sì ní tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ àwọn èyí tí ó kù. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Werder Bremen, Felix Agu, ni wọ́n ti sọ di mímọ̀ pé kò ní láǹfààní láti máa kópa níbi ìdíje ti ilẹ̀ adúláwọ̀ 2025 Africa Cup of Nations tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Morocco. Wọ́n ní Agu ni ó la iṣẹ́ abẹ lọ látàrí ìfarapa èyí tí ó ní níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Wọ́n ní eléyìí ni wọ́n fi fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ èyí tí orílẹ̀-èdè Nàìjíríà gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti Lesotho àti orílẹ̀-èdè Benin Republic. Ní báyìí, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó di ọdún tó ń bọ̀ kí agbábọ́ọ̀lù yìí tó láǹfààní láti padà sí orí pápá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bí ẹ kò bá gbàgbé pé Agu ni ó ti ṣojú fún àwọn agbábọ́ọ̀lù ọ̀dọ́ tó orílẹ̀-èdè Germany kó tó ṣe ìpinnu láti wá máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.